Ò máa ní lọ́mọ yẹn, kò máa ní bínú. Kí ló máa ṣe? Á nu ara ọmọ yẹn, á tún wẹ̀, á tún kó sáṣọ míì. Ìwọ ṣe wá dàgbà tí ìyá rẹ rùn sí ọ, ilé yín wá di ibi tó lè lọ, ò wá lè ràn yẹ́ ẹ lọ́wọ́. Ẹlòmíì, mo rí arúgbó kan títì, ọmọ yẹn ṣàn lọ fatafata fatafata níwájú, mo ṣàn wò lẹ́rìn pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ìyá yẹn ṣàdúró sí títì báyìí, ìyá yẹn ó fẹ́ sọdá, ọmọ mú ẹ ní o, kó dẹ̀ lè mú sọdá. Ọmọ yẹn sún síwájú ni pé láíláí wọ́n máa rohùn pẹ̀lú ìyá yẹn. Àwọn èèyàn lọ́wọ́ á mú ìyá yẹn sọdá. Ṣé ẹ̀yin ò rí pé ọmọ yẹn ó jẹ́ kó sì tẹ́ pa? Bẹ́ẹ̀ ni ẹni tó bí ìyá tó bí ẹ, tí wọ́n bá bí ìyá tó bí wọ́, báwo ni wọ́n ṣe fẹ́ délé ayé? Kò wá mú ìyá sọdá, ò sọdá. Ẹni tó bá tarí alẹ́ lọ́pọ̀ ni kò lè ríra ní 1 million. Ìyá táwọn èèyàn kan wá lójú méjèèjì, òun ni wọ́n mú tó fi ń tàfàlà, ń fìyẹ́ ẹ̀ta yín. Kùránì sọ, ó ní gìgìrísẹ̀ òbí, gìgìrísẹ̀ ìyá pàápàá, àlùjọ́nà ọmọ ibẹ̀ ló wà. Nígbà tí wọ́n wá mú ìyá tiẹ̀ tó mú gìgìrísẹ̀ tó kan, bó wá ló ṣe wà àlùjọ náà? Bíbélì gan sọ ọ́. Ṣé ẹ rí i, ìyá ó ṣe pàtàkì lára ọmọ, bàbá ó ṣe pàtàkì lára ọmọ. Àwọn òbí wa méjèèjì wọ́n ràn wá lọ́wọ́ nígbà tá a lè sọ, nígbà tá a lè sọ pé nǹkan báyìí ló ń ṣe wá. Tó bá gbé omi parí, ìyá ẹ á sáré máa sáré, ẹlòmíì á kì ẹnu sí imú ọmọ, á sáré fakun bọ́ta. Òbí mi àárín wòwò lọ́jà torí ọmọ, wọ́n ràn ẹ́ lọ́wọ́ kó o lè jẹ́ èèyàn ni. Gbogbo ìwọ̀sí tójú wọn ń rí ní pé à, ọmọ mi fẹ́ lọ sílé ìwé, ọ̀rẹ́ mi yá mi 1,000, ìyá onígàrí, èmi sì rántí ìgbà tẹ́mi lọ sí skul dáadáa, tí nǹkan lọ sí rin díẹ̀, ló ní obìnrin kan ládùúgbò wa, wọ́n mi àti débẹ̀ pàkúrú pàkúrú pàkúrú, ìyá àjọ ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ kọ́ ọmọ ìfi lọ sí skul ni, ẹ fún mi ní epo ògùn kan, òróró ògùn kan, ìlàjì kinní kan, gàrí, ìrẹsì. Wọ́n ti lọ tọrọ ẹ̀. Mo rántí ọjọ́ kan náà, owó òsì lọ́wọ́ mọ́mì mi, owó tá máa fi dé ẹ̀hùn Ṣàgámù nìkan ló wà lọ́wọ́ wọn. Àti ẹ̀kọ́kọ́ rìn ní bẹ́gà náà, àkọ́kọ́ rìn. Ẹ jẹ́ mọ̀ yìí pé owó tó máa gbé mi dé skul nìkan ni mọ́mì mi ní lọ́wọ́. Máìlì tí mọ́mì mi rìn nígbà tó ń padà bọ̀, kó tó wọ mọ́tò kelekele, kó tó rí lift kan gbé dé bẹ́gà, kíkan gbé dé kinní kan, kó tó délé. Ìgbà tí mo dàgbà tó ń sọ fún mi ṣe lomi ń jábọ́ lójú mi báyìí. Àìmọye nǹkan tó jẹ́ abiyamọ ń rí tí ò ní délé sọ. Wọ́n sọ pé adélébọ̀ tó ń ṣiṣẹ́ ìnàbì, mú tọ́mù ẹ̀ máa jẹ ló ń wà. Àìmọye nǹkan tí ojú abiyamọ ń rí tí wọn ò ní délé sọ pé nǹkan báyìí lójú mi rí. Síbẹ̀síbẹ̀ ìwọ ṣe kí ni, ó dàgbà, ó lè ràn wọ́n lọ́wọ́. Tó bá ń rán iṣẹ́, wà máa géjìpá. Grandma mi á ní wọ́n ìṣó lè bú àgbà. Bí grandma mi bá pè é lẹ́ẹ̀kan bọ́ọ̀dà yóò lu yóò lu mọ̀nàmọ́ná sí ọ̀la. Ẹ́ ìyá àgbà kọ́ ló ń fọ̀rùn kẹ́. Bó bá pè é lẹ́ẹ̀kan bọ́ọ̀dà yóò lu. Grandma mi ó sùn mọ́ ọ̀lù ẹ̀, yóò máa pariwo, ó lù mí pa o, ó tẹ́ mi mọ́lẹ̀ o, ó gé mi jẹ o, ewu dẹ̀ ní ìlú ẹ o. Àní á sọ fún ẹ pé wọ́n ìṣó lè bú àgbà, tóun bá pè é lẹ́ẹ̀kan kó o dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Bó dẹ̀ ṣe jẹ́ kó rí nìyẹn. Ṣé wá rí ohun tá a mọ̀ ní wípé ohun tá a bá ṣe la máa gbà o. Wàláì tẹ́lẹ̀ látijọ́ tí mo ti délé ayé, tí mo bá pe èèyàn kan, igbe èèyàn ló máa ń dá mi lóhùn. Tí mo bá pe èèyàn kan, àwọn tó máa dá mi lóhùn máa ń pọ̀. Àdúrà tí mo ti gbà lẹ́nu àwọn òbí mi nítorí pé mi ò kí ń kọ̀ fún wọn. Mo máa ń jẹ́ òwò ọmọ tó bá ti ń ran òbí ẹ̀ lọ́wọ́, gbogbo èèyàn pátápátá lá máa ràn ẹ́ lọ́wọ́. Ibikíbi tó bá lérò ìrànlọ́wọ́ sí, ìrànlọ́wọ́ dẹ̀ máa tibẹ̀ jáde. Ẹ̀yin ọdún ọ̀wò kẹ́ mọ̀ pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ gbìyànjú ẹ̀ wò. Ọmọ tó bá ti ń jíṣẹ́ fún òbí ẹ̀, tó bá tàsìkò tóun náà fẹ́ pèèyàn rán níṣẹ́, gbogbo èèyàn lọ́mọ máa jíṣẹ́ fún. Ó jẹ́ ká máa ran àwọn òbí wa lọ́wọ́. Ìrànlọ́wọ́ ó ṣe pàtàkì. Ẹ̀tọ́ ni fún wa sí àwọn òbí wa. Ẹ̀tọ́ òun ni wípé ká ran àwọn òbí wa lọ́wọ́. Ẹ̀tọ́ òun ni pé ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ohun tó bá sọ, má débí, má déhùn, má ṣe gbá, má ṣàwò, ẹ jẹ́ ká gbọ́. Tó bá sọ fún wa pé má mi ṣe nǹkan báyìí, báwọn ṣe ìmí tó yẹ pé wọn ò tiẹ̀ ní sọ fún ẹ, ó jẹ́ kó mọ̀ pé ó jẹ́ kó o ṣe. For example, mọ́mì tèmi, ohun tó ètì jù láyé òun ni pé kó rí yẹ̀pẹ̀, kó wọnú yàrá ẹ̀, kó fẹsẹ̀ gbá yẹ̀pẹ̀, àbí kó sùn sórí bẹ̀dẹ̀ kó rí yẹ̀pẹ̀. Máàmì ò ní sọ pé bí mo ṣe dàgbà tó yìí, máàmì ò ní ní kí n wọ kíṣìn o, àfi tí n bá rán ní pé mi mo fẹ́ se oúnjẹ, alóhùn lòun fọ́kọ òun, lòun fẹ́ dáná fọ́kọ òun. Iṣẹ́ kan ṣoṣo ṣoṣo tó rán mi òun ní pé gbálẹ̀ àti tẹ́bẹ̀dì mi, kí n wá má ṣiṣẹ́ yẹn. Ṣé ẹ mọ̀ pé mo máa tẹ́? Òbí mi ò ní béèrè nǹkan tó pọ̀ lọ́wọ́ ọmọ ẹ̀, nǹkan kan, nǹkan méjì péré, àwọn nǹkan tó jẹ́ pé kò níyàn lára rárá ló máa béèrè. Wọn ìka aṣọ sọ́pọ̀ fún ẹ pé kó o fọ̀, wọn ò ní o wá kiri lọ, wọn bá nǹkan tó bá ní kó o tún ṣe, wọ́n tún máa kùn. Kí ló dé? Kó dábàá ọ̀hún. Ẹ́ Junior wá lọ ra nǹkan wá fún mi rọ̀lẹ́. Àsìkò tẹ́mi fẹ́ wo bọ́ọ̀lù, èmi fẹ́ wo bọ́ọ̀lù, nígbà tí wọ́n bọ́ọ̀lù yìí tán, ẹ̀sẹ̀ mọ́jú kẹ́ máa rán ìránṣẹ́ lọ, ẹ̀yin òdì pọ́rùn mú ni, ẹ̀yin oníkan kìnìkan kan, tẹ́bà bímọ ńkọ́, èmi fẹ́ lọ sí school. Ìyá tó bí ẹ, bàbá tó bí ẹ, kò dáa tó.
Olùrànlọ́wọ́ ló yẹ ká jẹ́ fún wọn. Olùrànlọ́wọ́ ló jẹ́ ká ṣe kí ni, ká jẹ́ fún òbí wa. Òbí wa ṣe pàtàkì, ó ṣe pàtàkì gan. Ẹ má jẹ́ ká ṣe kí ni, ká ṣe pé àní jíṣẹ́ fún wọn. Ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́, ká dẹ̀ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn pa. Tí n bá ti dé, máa bọ́ sórí Facebook. Àwọn nǹkan tẹ́ ẹ ti dá sétò, mo rí pé ẹ ti ń dá sétò, ẹ bẹ́ ṣe dá sí pátápátá, màá ṣe kí ni, màá kà á síta. Ẹ má lọ síbi kankan torí mo sọ fún yín pé bẹ́ẹ̀bẹ́ ó sì ń bọ̀ rẹpẹtẹ lórí ètò. Ọlásẹ̀ra lórúkọ mi, amóhùnmáwòrán Orísun, òun náà lẹ̀sìn wò mọ́ ń bọ̀.